Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bá mi kíra fún bàbá. Ẹ bá mi ṣe gbòsàgbòsà fún ọmọ Adéyẹmọ. Ẹ bá mi ṣe gbòsàgbòsà fún akọnilẹ̀ Oòduà. Ẹ bá mi ṣe gbòsàgbòsà fún akíkanjú ọkùnrin. Ẹ̀yin èèyàn, eléyìí tí mo mú wá lágbára ó lẹ́tìkẹ́ o. Ọ̀rọ̀ látẹnu bàbá wa Chief Sunday Igboho Òòṣà, Májàsọ́lá one, the one and only Ìjayà ọkọ̀ Fúlàní, the one and only Ìjayà ọkọ̀ Nàìjíríà. Ah, ẹ̀yin èèyàn, àṣé lóòótọ́ lọ̀rọ̀ ẹ̀yin bàbá wa tó máa ń sọ wípé bí ọdẹ bá ròṣẹ́, tó bá ro ìyà, tó bá pa ẹran, kò ní fúnni jẹ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí wá jọmọ́ ti Sunday Igboho pẹ̀lú ohun tí ojú Chief Sunday Igboho rí. Chief Sunday Igboho má sì dúró sẹ̀ wípé àfi kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, àfi kí ọmọ ẹlẹ́ran kó yé jẹgun mọ́, àfi kí ọmọ aláṣọ kó yé wọ àkísà mọ́. Ẹ̀yin èèyàn, hey, ojú bàbá rí tó tó ní ìlú Benin Republic. Ẹ̀yin èèyàn, ojú bàbá rí tó tó, ojú Sunday Igboho rí o ní àtìmọ́lé ní ìlú Benin Republic. Mi ò ní gbà wá lásìkò, mi ò ní dá wa ní agara, ṣùgbọ́n mo bẹ̀ gbogbo ojú tó bá wo fídíò yìí, ẹ bá mi share, because a lot of people wọn ò tí ì gbọ́ látẹnu Chief Sunday Igboho, kí bàbá fúnra wọn sọ ohun tí ojú wọn rí nínú àtìmọ́lé, bí wọ́n ṣe rìnrìn àjò àtìmọ́lé. Ṣùgbọ́n lálẹ́ yìí, láàárọ̀ yìí, lọ́sàn-án yìí, ní iyago tí ẹ̀yin wà yìí, èmi mú eléyìí wá fún yín kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ látẹnu Chief Sunday Igboho, nǹkan tí ojú wọn rí nínú ìrìn àjò cell ní ìlú Benin Republic. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, hey! Ẹ má jẹ́ àṣẹra wa níbi ọ̀tẹ̀. Ṣàṣà èèyàn ló lè wà nírú ipò tí Chief Sunday Igboho wà, kó dẹ̀ máa jà pé kí èmi àti yín ká bọ́ lóko ẹrú o. Kì í ṣe owó ni Májàsọ́lá ò ní o, kì í ṣe dúkìá ni ò sí o. Ẹ wá wo ohun tí ojú bàbá yìí rí. Ṣé mo pé látìgbà tí Chief Sunday Igboho ti jáde, àwa tá jẹ́ ọmọlẹ́yìn bàbá la máa ń sọ fún gbogbo ènìyàn pé ojú bàbá rí tótó, ojú bàbá rí tótó, ohun tí bàbá là kọjá rèé, bí wọ́n ṣe rìnrìn àjò àhámọ́ nì. Nísìnyí bàbá ti wá jáde o, bàbá ti sọ̀rọ̀. Ṣe wá rí àwọn ọ̀rọ̀ yẹn, ó wá lọ ní ìpele nípele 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 nípele. Àwa máa gbé wá fún yín ní ẹsẹẹsẹ ẹsẹẹsẹ ẹsẹẹsẹ. Ṣùgbọ́n mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò mí fún ìgbà àkọ́kọ́ tí ẹ ti subscribe sí YouTube channel mi, ẹ subscribe sí YouTube channel Lady K Ìfẹ́ Olúwa Show, kẹ́ dẹ̀ tan notification bell yín sílẹ̀. Ẹ tan notification bell yín sílẹ̀, ẹ lè máa wo àwọn program yẹn bí a bá ṣe mú wá. Ẹ lè máa gbọ́ bàbá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ gbogbo ohun tí ojú wọn rí nínú àhámọ́, gbogbo bí wọ́n ṣe rìnrìn àjò náà tó tún wá fi di wípé màmá jáde láyé. Ọ̀rọ̀ máa pọ̀ nínú ìwé kọ́bọ̀ o, ṣùgbọ́n mi ò ní fẹ́ kí fídíò yìí gùn. Màá wá gé ní pépèpé, màá ṣe ní ṣókíṣókí lọ́bẹ̀ oge. Chief Sunday Igboho ti sọ̀rọ̀. Kí Ọlọ́run túbọ̀ bá wa dá Májàsọ́lá sí, kọ́lọ́run túbọ̀ bá wa kó bàbá fún àkọ́tún agbára tí wọ́n máa fi kó wa dé ilẹ̀ lérí, tí wọ́n máa fi ṣe àṣeyẹ àṣeyege lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Nísìn ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu Májàsọ́lá, owó baba dami, Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní.
Oṣù 2 mo lò bẹ́ẹ̀. Ọlọ́run rí mi. Ó sì dá sí wàhálà nìyẹn. Wọ́n bá dé ńjọ́ yẹn, wọ́n sì dé lájọ ọ̀rọ̀ wa gírí ọkọ̀ kì í bọ́n ẹ̀yìn bọ́n. Inú kí n jáde níbílẹ̀ mi, inú kẹ́ fi mí lẹ̀, inú kẹ́ jẹ́ n rí àwọn family mi. Ìkan sì kan alápọ̀ àdúgbò fọlọ́n pé lítà nígbẹ̀yìn tèmi padà sẹ́.
Olúwa ṣeun.
Kò lè wà dáadáa. Mo dẹ̀ nígbàgbọ́ pé kò lè fi bíbà yìí lẹ̀, wọn ò jẹ́ orí mi ni. Ó ní kí n fọn fèrè yẹn, kí n dá sí wàhálà. Ó ní but wọ́n máa yìnbọn o. Mo sọ ẹgbẹ́ ti bọ̀n ibi tí mo wà yóò pè mí. Wọ́n ẹgbẹ́ ti bọ̀n ni, ṣé bí bọ̀n nìkan náà máa yọ ní ẹ ọmọ òwúrọ̀ bílẹ̀ sí mọ́ ọkàn mọ́ kan fọn fèrè yẹn, àwọn sọ́jà yẹn bá rọ́ọ̀dì torí inú bẹ̀ yẹn ànímọ̀ bílẹ̀ mọ́ àmọ̀ bílẹ̀ sú. Oṣù 2 mo lò bẹ̀.
Ṣé ẹ gbọ́? Ohun tójú bàbá rí nínú àtìmọ́lé, wọn ò mọ̀ tílẹ̀ bá mọ́, wọn ò mọ̀ tílẹ̀ bá ṣú.
Ó sì dá sí wàhálà Wọ́n bá dé ńjọ́ yẹn, wọ́n sì dé lájọ ọ̀rọ̀ wa gírí ọkọ̀ kì í bọ́n ẹ̀yìn bọ́n.
Ó yá, à ń gbọ́ yín bàbá mi.
Inú kí n jáde níbílẹ̀ mi, inú kẹ́ fi mí lẹ̀, inú kẹ́ jẹ́ n rí àwọn family mi.
Yóò. Ẹ ò, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o látẹnu Chief Sunday Igboho.
Látẹnu Májàsọ́lá lẹ ti ń gbọ́rọ̀ yìí o. Ẹ mọ́ bá mi tẹ love, like. Ṣẹ́rí mi ò ní fẹ́ ká ní copyright, so màá máa fi àjàsà díẹ̀díẹ̀ sí i. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin màmá bàbá tí ẹ bá ń wò ó, ẹ má bínú wípé Lady K ń fi àjàsà sí i. Mi ò ní fẹ́ ká ní copyright ní, nítorí pé kí ni èèyàn kan, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire kan ni wọ́n gbéra lọ sí ìlú Germany. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé ìlú Germany ni Chief Sunday Igboho wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n dẹ̀ gbéra láti ìlú Nàìjíríà, wọ́n lọ sí ìlú Germany, wọ́n lọ interview bàbá. Òun ló fà tí ẹ fi ń gbọ́ message. So má máa fi àjẹsà díẹ̀díẹ̀ sí kí má bàa ní copyright. Ẹ ṣé gan. Ẹ bá wa share share.
Èmi padà sẹ ìyàwó mi wà, wọ́n jẹ́ orí mi, wọ́n á pàṣẹ pé wọ́n á lọ rí president. President yẹn ṣe dáadáa. Ta lọ wọ́n ní kí ló dé fi síbẹ̀ yẹn? Àwèrè ní ní ó yẹ kẹ́ kọ́ mọ orí ìyàwó rẹ̀ kọ́kàn rẹ̀ lè mọ́ balẹ̀. Ẹ mú yẹn sínú ẹ wá, kí ló ṣe tẹ́ fi sínú German cell? Abo lásán pa fẹ́ ṣe fún kò lẹ́sẹ̀ kankan lù wá.
Inú German cell.
Kò sẹ́ ń kọjá lọ́nà ìlú wa ni. Ṣùgbọ́n àwọn pé tá a bá filẹ̀, Buhari lè ní kán wọn á pààyàn lù wá, kí lè kó Boko Haram wọ̀lú wa láfi kún pamọ́ pé ńgbà tá a ní gbé fún wọn yẹn, káwọn ní ọmọ pamọ́ díẹ̀ pé nǹkan fi tutù ni káwọn ní kẹ́ fi síbẹ̀ yẹn o, kẹ́ẹ̀dẹ̀ ṣé kíyàwó rẹ̀ mọ́ rí jojúmọ́ ni. Àṣé cell mi yẹn, àwọn bí mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó dàbí hòtẹ́ẹ̀lì bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́?
Bí president yẹn ṣe pàṣẹ, ta ló ṣe pàṣẹ pé kí wọ́n lọ fún mi síbi tó dáa nìyẹn, kí wọ́n dẹ̀ jẹ́ kíyàwó mi mọ́ rí mi ní jojúmọ́. Inú ìyàwó mi dùn gbà torí mi ó fò mọ́ mi. Wọ́n ní jojúmọ́, wọ́n ní mo mọ̀ mọ́ sọ̀rọ̀ jọ èmi mọ̀. Àwọn ọlọ́pàá ní sàn sọ pé jojúmọ́ lọ́mọ ń jókòó síta, àwọn kan jẹ́ orí mi ni. Wọ́n sì wá change ibi tí mo wà yẹn fún mi síbi tó dáa. Wọ́n á ń gbóúnjẹ wá fún mi ní jojúmọ́. Wọ́n dẹ̀ lóhùn nìkan ní kó máa gbóúnjẹ fún mi, ẹlòmíì ò gbọ́dọ̀ gbóúnjẹ fún mi. Ọmọbìnrin náà gbìyànjú gan.
Olúwa ṣeun.
Ọlọ́run ọlọ́run ní tí wọn.
Olúwa ṣeun, kọ́ lọ bá wa dúró tì wọ́n.
Jíjẹ àti mímu pẹ̀lú ìtọ́jú àwọn ọmọ yín lásìkò náà, báwo lẹ ṣe dọ́gbọ́n ẹ̀? Ìyàwó mi náà ni, àti pé gbogbo ọmọ Yorùbá rọgbà yìí mi káàkiri. Mo dúpẹ́ lọ́lọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé o, pàápàá jùlọ àwọn tó wà ní diaspora yẹn. Wọ́n try gan, wọ́n dúró tì mí gan tán. Ọlọ́run bá ń dúró ti gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. Wọ́n dúró, wọ́n pariwo. Àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì, kálukú jagun, ẹni tí wọ́n gbàdúrà gbàdúrà. Àwọn mùsùlùmí ń gbé, kálukú ń lọ mọ́sálásí, wọ́n ń lọ church, àwọn Christian, àwọn babaláwo náà ń ṣùgbọ́n tó lè ṣe, torí mo rí gbogbo ẹ̀ ní prison yẹn nínú àwọn yẹn, mò ń rí gbogbo ẹ̀. Ọlọ́run fọ ta ló ó fi mí síbi tó dáa, ó tún wá fún mi láyè ń bẹ dáadáa pé mi sẹ̀ pé àwọn rí pé nínú prison yẹn ni ààbò wà fún mi. Àwọn ò ní security ń gbòòrò débi pé irú mi wà ń gbòòrò, ọkàn àwọn balẹ̀. Àwọn kọ̀ọ̀kan plan ẹ̀ dáadáa kí n kọ́kọ́ wà ń bẹ̀ yẹn náà. Ó free mi débi pé mò ń lo fóònù láti bá àwọn family mi sọ̀rọ̀. So mò ń rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò, bí gbogbo ọmọ Yorùbá ṣe dìde. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá, àwọn tó dúró ọdún. Àìmọye àgbàlagbà ńlẹ̀ Yorùbá tí wọ́n lágbára ń gbà yẹn o, tí wọ́n lè jà fún mi, but ẹ̀gbọ́n mi Délé Mọ́mọ́dù yẹn, ó ṣe dáadáa. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bú kí ló kọ́ brọ́dà mi, Fani Káyọ̀dé. Èmi ò mẹ̀sẹ̀ tí ó ṣẹ̀ o, ọlọ́kàn tèmi kò sí burúkú pẹ̀lú mi, torí nígbà tí mo bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù yẹn, òun nìkan ni ẹni tó jólóṣèlú tó dìde tán tó dẹ̀ wá mi wá.
Ṣé ń gbọ́?
So ìgbà tí mo tún wà ń bẹ̀ nìyẹn náà, ó ń gbìyànjú ohun tó lè ṣe tí ó ń make contact, ọ̀sẹ̀ mọ̀ pé kò lágbára. Àwọn kan ń bu ọ̀dàlẹ̀ nípò, mi ò mọ, mi ò mẹ́ni kankan lọ́dàlẹ̀ o. Mo nígbàgbọ́ pé kádàrá mi ni. So bọ̀dá Délé Mọ́mọ́dù yẹn, òun wá mi wá sínú prison, mo sọ lẹ́ẹ̀kan.
Níbẹ̀ náà.
Ó dẹ̀ fún mi ní $1,000.
Bẹ́ẹ̀ ni, kódà bàbá ti sọ fún mi rí.
Ẹgbẹ́ PDP ni.
Ọmọ ọkọ.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ò lè sọ̀rọ̀ ńgbà yẹn. Sẹ́mo pé tó bá sọ̀rọ̀ ńgbà yẹn, àwọn Fúlàní ògùngùn tì wọ́n lòun lọ́rán mi kí n sọ pé kí Nàìjíríà pín. Ó ṣeé ṣe kí wọ́n jẹ́ kó débi tó délé ni. So mi bínú sáwọn náà torí pé mo rí i pé òun ò gbọdọ̀ sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú ìjọba ńgbà yẹn lábẹ́ Buhari, òun ò lè sọ̀rọ̀. Tó ń bá sọ̀rọ̀, Buhari ó sì jàǹbá fún wọn. But Buhari ọ̀rẹ́ ti pé kò sí life champion, current champion lọ́wọ́. Buhari òun ẹ̀dá lé mi. Àdúpẹ́ fọlọ́run, ó ti dẹni àná.
Alihamudulilayi.
Ọlọ́run ṣeun. So báà nìyẹn ṣe jẹ́ nìyẹn.
Olúwa ṣeun.
Àwọn tó tún yọjú sí mi ńgbà náà, ìmọ̀ọ́sẹ̀ lọ́hùn nígbà tí mo jáde làwọn yẹn náà. So brother mi Sinapẹ̀lá, wọn náà wá mi wá, ó gbìyànjú. Àwọn ọba tó ṣe déédéé ńgbà yẹn, tọba kan bẹ, ọba Tẹ́jú Oṣó orílẹ̀ Kẹta, òun wá mi wá tẹ̀ mẹ́rin. Ọba yẹn wá mi wá tó ẹ̀ẹ̀mẹrin bẹ́ẹ̀ nílẹ̀ ń pariwo. Wọ́n pè wọ́n sí meeting lọ́ba lọ́ba ńgbà yẹn. Òun ní ọba tó sọ ní Àbújá fún Buratai pé ẹni ká wá sí meeting mi, Ẹ dẹ̀ mú ọmọ wa, ẹ fi sínú prison ní Benin.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o. A ṣe ń tẹ̀síwájú o, a ṣe ń tẹ̀síwájú. Ẹ ṣàjẹ́ ká máa fọgbọ́gbọ́n ṣe bẹ̀ torí content èèyàn kan ni.
Ọba mi kan tó tún sọ̀rọ̀ ńgbà yẹn tó dúró tì mí dáadáa ni bàbá mi orílẹ̀ gbọ́n, bàbá Olúgbọ́n. Bàbá Olúgbọ́n náà ń ké pé kí ni Sunday ṣe tẹ fi mú tẹ fi ní kí ló ṣe ọ̀pá yẹn, kò sí nǹkan kan, ó dìde pé kẹ́ mú pa àwọn èèyàn wọn ni. Bàbá yẹn náà sọ̀rọ̀. Ọba kan náà ń bẹ lọ́sùn bẹ́ẹ̀ orílẹ̀ òun, ọba yẹn náà pariwo ṣe mọ̀ pé wọn ohun tí wọ́n ní nìyẹn, wọn ò lè ṣe nǹkan kan. Wọ́n bá sọ̀rọ̀ jù, wọ́n yọ wọ́n kù. So àwọn ọba kọ̀ọ̀kan sọ̀rọ̀. So then ọba ní bàbá ọba Bàrígà yẹn, ìyẹn ké, bàbá yẹn gbìyànjú, but ṣe mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wọn ò lè sọ̀rọ̀.
Kábíyèsí.
So adúpẹ́ fọlọ́run, àwọn kọ̀ọ̀kan náà nínú àwọn àgbààgbà yẹn wọ́n fẹ́ ṣe nínú àwọn ọba yẹn náà, wọ́n fẹ́ gbìyànjú, but wọn ò lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bá wa ṣí, ẹ bá wa ṣí ẹ.
Kálukú ń bẹ̀rù orí ara ẹ̀ torí pé wọ́n mọ̀ pé Buhari ì ṣe ẹran rí rárá. Bọ̀ Buhari fi rẹ̀ wọ́lọ́gbà yẹn, Ọlọ́run wá fi rẹ̀ hàn án nìsín. Adúpẹ́ fọlọ́run.
Olúwa ṣe.
Nígbà tó ní kẹ́ ẹ máa lọ, báwo ló ṣe rí lára yìí tí wọ́n ní àwọn ti tú ilẹ̀ ní orílẹ̀-èdè Benin o, báwo ló ṣe rí lára yìí?
Ó sẹ́mu pẹ̀lú Bẹ̀rẹ̀ ni mo wà tí ìyá mi fi kú. Jẹ́ nǹkan tó bà mí nú jẹ́, ìyá méjì ò kì í bíyàn.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ mọ̀ náà pé kádàrá Ọlọ́run ní gbogbo nǹkan láyé, àsìkò mọ́ mi tó ni, ṣùgbọ́n tí nǹkan yẹn ò bá ṣẹlẹ̀, ó ṣe ṣe kó jẹ́ pọ́wọ́ mi ní òkú sí tí ó bá tiẹ̀ kú. So ìyẹn jẹ́ kó dùn mí gidigidi. Ó dùn mí torí pé mọ̀mọ́ mi fẹ́ràn mi gan. Ó dùn mí, ó dẹ̀ ṣàìsàn. Ohun tó sọ fún mi ni pé Sunday, mo ní mọ̀ mi, ó ní, "Ah, kí ló tún ṣe ń bẹ̀rẹ̀?" Mo ní, ó ní ṣe bọ́ sọ pé tí bàbá Bọ́lá Tinubu yẹn tó bá ti gbàjọba, wọ́n fi ẹ́ lẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni mọ̀ mi. Ah, ó ní kí ló tún wá ń ṣe ń bẹ̀? Mo ní mi ò mọ̀. Mo ṣe pé gbogbo nǹkan Ọlọ́run ló wà.
Ẹ bá wa share.
Ó ní, ah, bí tí mo mọ̀ yẹn tí ó lè gbé òun lọ bá bàbá Tinubu yẹn pé òun lọ sunkún sí wọn lọ́rùn yẹn.
Abiyamọ o.
Ó ní mi ò mọ ẹnì kankan mọ́ mi, ẹ sá máa gbàdúrà. Ó ní but tá a bá wá mọ̀ yẹn, síbí tóun bá lọ bọ́ lọ́hùn, tóun lọ fẹjọ́ wọn sọ lọ́hùn, tí bọ́lọ́hùn lè bá wọn sọ̀rọ̀.
Kábíyèsí.
Mo ní mọ̀ mi mo jọ lọ́hùn lọ lọ́dà. Ó ní wọ́n dẹ̀ lọ bọ́ lọ́hùn. Àwọn lọ bọ́ lọ́hùn. Èrò ọkàn mi ní kó fẹ́ lọ sí church. Wọ́n á ní ẹ mọ́tò mọ́ lọ bá àwọn aládùúgbò tó ń rìn nìyẹn.
Ẹ gbọ́.
Wọ́n kàn mọ́ tó ń gbé ilé mi gbé ní àgbàlagbà ara yín. Wọ́n kàn jẹ́ fún pa yẹn ọ̀gá ni o. Mọ́ mi ni ẹ̀, ó ní òlè yé mọ́lẹ̀ lílọ ọ̀dọ̀ pásítọ̀ wa ní ṣọ́ọ̀ṣì kẹ́ lọ bá wọn. Ó pé ẹ mọ́ ọmọ lọ yájúlé àwọn pásítọ̀ kiri, wọ́n kàn mọ́ gbé lẹ́nu gbóná ni. Ẹ ó ní ó ti yé òun, ó ní kí mi sáà mọ̀ wọ́n tèmi. Ó nígbà mo sọ pé wọn lágbára jọ Ọlọ́run lọ. Ó lóun lọ fẹjọ́ wọn sọ Ọlọ́run, ó wá kú níjọ́ kejì.
Jésù.
So ó wá kú, ìgbà tó kú, President Talon pè mí, ó kẹ́dùn pẹ̀lú mi.
Ṣẹ gbọ́? Ẹ̀yin ọmọ Yorùbá.
Ó ní àwọn rí i pé inú mi ò dùn mọ́ níbẹ̀ ni. Ó ní ṣùgbọ́n tó, ó ní kí n jẹ́ ká gbàgbọ́ pé gbogbo nǹkan láyé tọ́lọ́run ni. Ó lóun ò ṣebi fún mi, òun ní kóun ó ṣàbò fún mi náà ni. Ó ní sọ fún díẹ̀ yìí, ó ní òun fi mí lẹ̀ kí n máa lọ síbi tó bá wù mí.
Kábíyèsí.
Tó
So lẹ́yìn ikú màmá gan-an tó wá gbẹ́sẹ̀ kó
ọjọ́ kẹta tí ìyá mi kú náà fi mí lẹ̀ pé kí n máa lọ. Ní July 26 wọ́n pè mí ní president yẹn ní kí n máa lọ. Mo wá ní sí, ó ní kí n jọ kí n má bínú, kí mo lè máa lọ ibi tó bá wù mí. Àwọn ọ̀dà ìṣe o. Mo sọ wá pé ìyàwó mi nìyẹn tí mo wá fi sọ fún pẹ̀tọ̀, sọ fún ìjọba Jámánì ètò wọn ti fi mí lẹ̀ o. Ó gbàwé mi wá kó wá fi gbé mi. Ọmọbìnrin yẹn sì tún ṣe wàhálà tó gbàwé wá tó wá gbé mi kúrò ní tó fi gbé mi wá Jámánì gbé mi.
Ẹjọ ẹyọ ibi tá à ń lọ kí níbi tá à ń yà lọ tọpọ, ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú díẹ̀ sí i. Tẹ́ bá wá wo gbogbo àwọn ohun tó ṣẹlẹ̀ àti tójú orin rí lásìkò ìkọlù, ǹjẹ́ àti lè sọ pé Yorùbá ṣe ìjà fún un?
Ẹ̀yin èèyàn, ìbéèrè ńlá.
For multi-peptide plus HA serum, it's the peptides that are powerful. By
Ìbéèrè ńlá ni wọ́n bi bàbá wa Májàsọ́lá Ìgbòho ṣá o. Ẹja gbọ́, ẹja gbọ́ ohun tí bàbá fi dá wọn lò. Ẹja gbọ́.
Mo fẹ́ dálẹ̀ because kí Yorùbá ló rán mi ṣe pé kí n jà báwọn. Kí Yorùbá ló rán mi ṣe pé kí n jà báwọn. Kò sẹ́ni tí mo fẹ́ di ẹ̀bí yẹn lé lórí, mi lè di ilé Yorùbá lórí o.
Ṣé ń gbọ́?
Because Ọlọ́run ni ọba tí máa ń ràn yẹn ní nǹkan. Òun ló sì ní gbogbo nǹkan lọ́dọ̀. Mo nígbàgbọ́ pé bọ́lọ́run ṣe fẹ́ kí ìrìn àjò yẹn orí nìyẹn. Ẹjọ́ yóò sí lọ́jọ́ yẹn lọ́wọ́ ẹni. Ìgbà tí mò ń dìde, ẹ rérò lẹ́yìn mi. Gbogbo Yorùbá dìde. So mo gbà fún Yorùbá, mo dẹ̀ yàn.
So mi ò lè gbẹ́rù yẹn fún Yorùbá.
Ṣé
Wọ́n tó lágbára tán lè ṣe nìyẹn.
Ṣẹ̀sì nígbàgbọ́ nínú òmìnira Yorùbá, pàápàá jùlọ nígbà tí ọmọ Yorùbá ti di ààrẹ báyìí?
Ọlọ́run bá lóní gbogbo nǹkan lọ́dọ̀. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá Tinubu ogun.
Àmín.
Èmi ò bọ́. Ọlọ́run bá lásìkò nǹkan tó ti yé yóò ṣe é. Ọlọ́run bá ló lè gbìjà Yorùbá. Ọlọ́run náà ní gbìjà wa débi tá a dé.
Kí ni ṣe ẹ lérò pé àlá kí Yorùbá dá dúró ó yìí ṣe é ṣe?
Gbogbo nǹkan gbogbo wà lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Èmi kọ́ lọ́lọ́run. Ẹja fún gbogbo ẹ wò nígbà tí wọ́n sọ pé bàbá Tinubu ṣe àgbẹ̀ sára, ó ń tọ̀ sára, yóò kú lọ́la, èrò Fúlàní nìyẹn tí wọ́n fi láwọn wà láwẹ̀ kò sí kété pé wọ́n dùn. Bàbá yẹn dẹ̀ ẹ Yorùbá sọ pé ẹni tí ó bá mọ̀ bọ̀ yóò ṣe bí ọ̀bọ.
Á ṣe bí ọ̀bọ.
Bàbá wa ṣe bí òmùgọ̀ fún wọn, ó sì bẹ́ẹ̀ ní tó fẹ́ kú lọ́la léyìí tó jẹ́ pé ọwọ́ Ọlọ́run dẹ̀ lẹ̀mí rẹ̀ wà. Ìgbà tó dépò tẹ́ ń gbọ́, ó dà pàtà mọ́ ọ lọ́wọ́. So gbogbo tí wọ́n bá ẹ wòye wòlíì tó ní Tinubu ò ní ṣe president, ẹ wòye àáfàá tó jáde, ẹ wòye babaláwo tó ní ìkànnì tí Tinubu bá di president, òun di babaláwo. Ìmọ̀ ya ọ̀rọ̀ àgbọ̀n wọn ti máa di babaláwo ń sìn, but Ọlọ́run ti kádàrá pé bàbá Tinubu sì president. So ẹ jẹ́ fi gbogbo nǹkan sọ́wọ́ Ọlọ́run. Èmi kọ́ lọ́lọ́run tí wọ́n sọ pé dandan ni yá gbà sí mi lọ́lọ́run ni. Ẹ jẹ́ fi gbogbo nǹkan sọ́wọ́ Ọlọ́run.
Àwọn kan lè sọ ní ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn àṣìṣe kọ̀ọ̀kan tí ọ̀dọ̀ tí náà wà, tàbí pé àwọn kan wà tó yẹ kẹ́ ẹ ṣe bákan tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Tí ó bá ṣe pé ó ti lọ bó ṣe lọ yìí, ǹjẹ́ ó ní àwọn kankan tẹ́ bá ṣe yàtọ̀ tó bá ṣe pásìkò ilẹ̀ fẹ́ ṣe irú nǹkan tẹ́ ẹ ṣe ńgbà náà? Ǹjẹ́ ẹ rò pé àwọn kankan wà tó yẹ kẹ́ ẹ ṣe bákan tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀? Ìbéèrè mi ò yé yín.
Ẹ máa gbọ́ sẹ́rí gbogbo yẹn, ọwọ́ Ọlọ́run sẹ́rí àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní ń darí wa.
Ẹ mọ̀ bá wa ṣí ẹ, bá wa ṣí ẹ, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé.
Oníkan pè mí jọ̀ka.
Yorùbá nation no going back.
Mo ní sà, ó ní mọ̀mọ́ mi ń kọ́, mo náà wà lágbàlagbà ni wọ́n. Mo ní bẹ́ẹ̀ ni. Ó tún sọ lẹ́ẹ̀kejì, mo ní bẹ́ẹ̀ ni. Àwọn oníṣẹ́ mi ṣe Yorùbá ni. Mo ní Yorùbá ni mi. Mo ní mò ń dá inú bẹ́ẹ̀ sí bí alágbàlagbà ni wọ́n, àbí ẹni tó bá sàdàgbà tó ti darúgbó náà láńpẹ́ lágbàlagbà lẹ́ Yorùbá ní à.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o. Ọ̀rọ̀ rèé o, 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 ọ̀rọ̀ rèé o rẹpẹtẹ. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o rẹpẹtẹ. Ọ̀rọ̀ rèé látẹnu bàbá wa Chief Sunday Ìgbòho Òòṣà, owó bàbá Dami. Kọ́lọ́ jẹ́ ká rí bàbá pẹ́, kọ́lọ́ tún bàbá wa lọ́rẹ̀ mi wọ́n ṣe rí fídíò yẹn gùn, interview yẹn gùn. Bàbá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ah! In fact, ó lágbára. Ṣé ibi tí wọ́n ti sọ̀rọ̀ nípa ti màmá ní ká sọ ni? Ṣé yẹn ni kò tán ṣèyàn ni bí abiamọ? Ìyá kú fún gbogbo ọmọ Yorùbá. Sunday Igboho lọ ṣẹ̀wọ̀n nítorí gbogbo ọmọ Yorùbá. Ọmọ Yorùbá tó jẹ́ pé àwọn kò lè sọ iye population wa. Wọ́n dẹ̀ dìde, wọ́n fara wọn sílẹ̀, wọ́n dẹ̀ jẹ̀yà yẹn fún gbogbo ìran Yorùbá pátápátá. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn tá a bá ń gbé bí ọba, tá à ń kì í, tá à ń sà á, tá à ń gbé gẹ̀gẹ̀gẹ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ Yorùbá tàtà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣọ̀tẹ̀, nítorí nínú ìwé interview tí wọ́n grant fún bàbá, mo gbọ́ tí bàbá wa Aláròyé, àwọn ni wọ́n wà pẹ̀lú wọn yẹn, tí wọ́n sọ wípé àwọn gbọ́ wípé wọ́n láwọn gan ṣe àwọn nǹkan kan tó kù díẹ̀ káàtó. Májàsọ́lá ò ṣẹnikẹ́ni o, Májàsọ́lá ò ṣèbàjẹ́ ẹnikẹ́ni o. Ẹni Ọlọ́run fi rán ó yàtọ̀ sí ẹni tó fẹ́ fagídí ṣe o. Ọlọ́run ló gbé Májàsọ́lá dìde o, kì í ṣe mímọ̀ ṣe wọn o. Ṣe rí wípé nígbà tí màmá lọ bá Ọlọ́run tó gbé iṣẹ́ lé wọn Májàsọ́lá lọ́wọ́, ìgbà yẹn ni wọ́n tó fi Májàsọ́lá sílẹ̀. Ibi tẹ́ máa ti mọ̀ wípé Ọlọ́run ló pe Sunday Igboho tó yàn sídìí iṣẹ́ yìí. Ẹ̀yin èèyàn, mi ò ní fẹ́ kí fídíò yìí gùn. Ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín sílẹ̀. Àwọn fídíò ṣì pọ̀ gan o, interview yẹn gùn gan, ó gùn gan gan ni. Ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tí ẹ gbọ́ rí látẹnu Chief Sunday Igboho. Ẹ máa gbọ́ nínú àwọn fídíò yẹn gbà tá a bá bẹ̀rẹ̀ sí ní gbé wálé ẹsẹẹsẹ. Bẹ́ẹ̀ bá wá ṣe ń gbọ́, ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ òjìrè, ẹ̀yin ọmọlúàbí, ẹ máa bá wa ṣí ẹ̀ fún àwọn tó kù kí gbogbo àwọn èèyàn máa gbọ́ àlàkọjá Chief Sunday Igboho nínú German cell tí wọ́n lọ ju bàbá yìí sí fún odidi oṣù 2, tí bàbá yìí ò róòrùn, tí wọn ò rí òṣùpá, tí wọn ò rí sánmọ̀, wọn ò mọ̀ bóyá lẹ̀ ṣú, wọn ò mọ̀ bóyá lẹ̀ mọ́. Ta ló lè rí irú ìrìn àjò bẹ́ẹ̀ fún ọmọ làkejì ẹ̀ tí ò ní bọ́ta kó jápa Kó má bàa tún rí irú ẹ̀ mọ́. Ṣùgbọ́n Májàsọ́lá ti jọ̀wọ́ ẹ̀mí wọn fún gbogbo ìran Yorùbá. Èmi wá fi àsìkò yìí sọ wípé Chief Sunday Igboho, owó baba dámì, ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín. Ẹ ti ṣiṣẹ́, máa jọ rẹ̀ ní àṣẹ Èdùmàrè. Àwọn ọmọ yín náà sì jẹ́ ń bẹ̀. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, èmi náà ni o. Ọjọ́ náà rí bí àná. Tí bá rántí July 1st, àyà mi ajá gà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 , kọ́ lọ má jẹ́ rírú ẹ̀ mọ́ láyé mi. Nígbà tí mò ń rí bí ìbọn ṣe ń yọná pìpìpìpìpìpì ní center window Chief Sunday Igboho, ah, ọjọ́ mélòó gbàgbé lọ́jọ́ náà. A máa rántí ẹ̀ sí ayọ̀ ni. Àní rántí ọjọ́ náà bànújẹ́ láṣẹ Èdùmàrè. Àwa ní rántí ọjọ́ náà ká sun ẹkún kíkorò lórí ọmọ Adéyẹmọ. A máa dúpẹ́ ní wípé ọmọ Adéyẹmọ tún wà pẹ̀lú wa. Ikú ò sí, àìsàn ò ṣe wọ́n. A máa dúpẹ́ ni. Yes, ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní ìlú Canada, tẹ́ wà ní ìlú Amẹ́ríkà, tí ẹ fẹ́ ṣẹ́wó ránṣẹ́ sí ìlú Nàìjíríà, ẹ lọ download Lemfi app. Exchange rate ti gara gan o. US$1 ti di 1,230 as at bẹ́ẹ̀ mi ṣìṣe ń sọ̀rọ̀ yìí o. Láàrin ìṣẹ́jú 2 sí, ó tún lè gòkè sí, torí ó kàn tiẹ̀ ń lọ ní kò dúró. 1 Canadian dollar ó di ₦935. Ẹ lọ download Lemfi app, ẹ wá lórí referral code Lady K. Ojú òní tì yìí o, ẹ ní dológo àná o. Ẹ lórí referral code mi kẹ́ fi ṣẹ́ owó. Ẹ̀yin tẹ́ bá send owó láti Amẹ́ríkà sí Nàìjíríà, ẹ máa gba $20 ní bonus. Ẹ̀yin tẹ́ bá send láti Canada sí Nàìjíríà, ẹ máa gba $30 ní bonus. Ẹ patronize èmi ọmọ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ má tún wá gbàgbé gbogbo àwọn product tá a tà lórí ìkànnì lọ́lọ́kan òjọ̀kan, bẹ̀rẹ̀ látòrí manpower, jẹ̀díjẹ̀dí, high blood pressure, diabetes, rheumatism àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ TN Natural Herbal, àwọn náà ta wàràwàrà. Ẹ pè mí lórí WhatsApp number mi. Bákan náà, ẹ̀yin tẹ́ bá ní face burn, tẹ́ ní dark knuckle, tẹ́ ní pimples, ẹ pè mí kí n fún yín phone number Danari Skincare. Product títí wọn náà ó mú yes, ó confirm. Ẹ ṣé gan, ire o.